Irun àbúrò rẹ̀ Bísí ṣẹ́ mi lénìí, n kò mọ̀ pé ó lè ṣẹlẹ̀ o. Ah! Ní Bísí ló pè mí láàárọ̀ yìí tó ní ah, òun bímọ o. Wá ní ah, n kò mọ̀ pé o bímọ, a kú oríire náà o. Bá congratulate rẹ̀ pé ah, a kú oríire náà, what the fuck o. Nígbà tí mo ní what the fuck o, ló bá ní à bàbá, kí lẹ̀ ń sọ yìí? Mo ní à bọ́ ṣe máa ń kíyàn l'Amẹ́ríkà nìyẹn, máa ní what the fuck o. Ó bá ní à pé kí n bá sọ bẹ́ẹ̀ mọ́, pé tí òun bá sọ bẹ́ẹ̀ òun á ṣe ìyà fún mi. Mo ní à kí là gbé kí là jù. Ó ní ọ̀rọ̀ tí mo sọ yẹn ó pọ̀ ju ẹnu mi lọ, pé báwo ni mo ṣe máa ní what the fuck o, ń pé mi ò mọ̀ pé insult nìyẹn. Mo ní mi ò mọ̀, pé mo rò pé bó ṣe ń congratulating nìyẹn wà nìyẹn. Ó ní òun máa gbá mi létí. Mo bá ń gbọ́ òun ìyàwó rẹ̀ láti sàlẹ̀ tó ní à bàbá ẹ máa jìyà o. Òun náà bá ń pariwo bàbá máa nà ẹ pa. Mo ní à ta lẹ máa nà pa? Ta lẹ máa nà pa? Èmi bàbá yín, èmi bàbá yín tí mo jìyà lórí ilẹ̀ máa nà pa. Mo bá ní à sọ̀rọ̀ tí mo sọ yìí pọ̀ jù ni, n kò mọ̀ pé what the fuck wọ́n fi ń búyàn ni, ìwọ̀n wọ́n fi ń pọ́nyàn lé ni, ó dùn mí o. Ló bá fọ̀hún ké pé kí n bá tún sọ̀rọ̀ jù, wọn gbá etí mi, à gbá etí mi láti bo síbo, ó gbá etí mi lórí fóònù. À mi n kò mọ̀ pé ó lè gbá etí yàn látòrí fóònù láti Nàìjíríà, máa gbá etí mi ní Amẹ́ríkà. Ó náà máa gbá. Kété tí máa gbọ́ kò pé ìṣẹ́jú 5 ni mo bá gbọ́ pò pò tí máa gbọ́ ṣe ni mo pariwo, ta ló paná? Ta ló paná ni mo pariwo, nítorí pé kí n ṣe gbogbo etí mi bẹ̀rẹ̀ sí ní gbóná wáyé. N kò mọ̀ pọ́n gbá etí yàn látòrí fóònù láti Naija síbí. Mo pariwo, ta ló off light? Lè sí off light, lè sí off light. Ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ kan gbáko mi gbọ́ràn. N kò mọ̀ pé wọ́n gbá etí yàn lórí fóònù. Kọ́ tí Táyọ̀, kọ́ tí Bísí ṣe mi, ó dùn mí. Ṣé kó pè kó bá sọ̀rọ̀? Ó ṣe.